Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
For people all over the world, and assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. To my Muslim brothers and sisters, how are you doing? How is fasting? It is well with us. May Allah heal the land. It's a quick one. I want to address something this morning. Tí n bá ṣe sọ, ẹ má bínú, mo máa sọ bó ṣe yẹ kí n sọ. Then tó bá l'opinion, you can go to your page, kí wọ́n náà ṣe fídíò, kó post ẹ̀ sí orí page ẹ̀, because if I say something, tó bá sọ trash lórí page mi, I will block you. Ó dẹ̀ lè dẹ̀yàn la kí nǹkan gidi wà lórí page mi tó jẹ́ pé òun ló máa help wọn náà in future. So if you say trash on my page, I will block you. So I want to address this. Number one, some people said, "Why is so so person giving so so person things?" Okay, let me go straight to the point. Why is Baba giving Lizzy food? Ǹjẹ́ o ti ever béèrè lọ́wọ́ rẹ pé kí ni Lizzy ti ṣe síbẹ̀? Ṣé o ti béèrè lọ́wọ́ rẹ? Béèrè lọ́wọ́ rẹ. Ṣé ẹ rí nípasẹ̀ nǹkan tẹ̀ ń ṣe òun ló ba ayé jẹ́? Ẹ ẹ̀ lè jẹ́wọ́, ẹ ẹ̀ jáwọ́, ó dẹ̀ máa bàjẹ́ jù báyìí lọ tí ẹ bá jáwọ́. Ẹ ní láti jẹ́wọ́, ẹ ní láti jáwọ́. Sórí, you need to blame some people before you hate some people. Gbọ́ mi dáadáa, o ní láti blame àwọn èèyàn kan kó o tó hate àwọn èèyàn kan. Lálàkọ́kọ́, you need to blame yourself. Ǹjẹ́ wọ́n rán mi ní school? Ǹjẹ́ mo lọ? Ǹjẹ́ wọ́n kọ́ mi níṣẹ́? Ǹjẹ́ mo lọ? Ǹjẹ́ kí lèmi gangan ṣe ní àtìlẹ́ ayé mi tí mo fi ránra mi lọ́wọ́? Wà blame ara ẹ̀. Later then, a máa blame àwọn òbí wa. We blame our parents. Àwọn òbí wa, kí ni wọ́n ṣe? Ṣé àwọn ló yẹ kó ràn wá lọ́wọ́? Àwọn ló yẹ kó ṣe gbá fún wa? Àwọn ló yẹ kó ṣàwò fún wa? We blame our parents. Then you blame your friend, your circle, the kind of friends tó ní, you blame them. Ẹ eléyìí ó ṣe gbá, ó ṣàwò, ó ṣe okó ṣe rò làgbẹ̀dẹ ń pọkọ́ta. Ẹ jẹ́ ká love ara wa. Ẹni tó bá jẹ́ give away níbì kan, ẹ dúpẹ́. Ẹni tó bá ṣe give away, ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Tí ó bá ti kùn ẹ́, Ọlọ́run á ro ọlá ọpẹ́ tí wọ́n dá yẹn á dẹ̀ kùn ẹ́. Ẹ dúpẹ́. Learn how to appreciate, learn how to be thankful, be grateful. Bí Ọlọ́run tó bá máa fún yàn ní nǹkan, ó máa fún àwọn tó lè ṣàánú. Tí àánú yìí ò báyìí tí ìdọ́dún ẹ, má hate ẹnìyẹn, má blame ẹnìyẹn, blame ara ẹ, blame àwọn tó súnmọ́ ẹ, blame àwọn tí wọ́n súnmọ́. Ẹ má jẹ́ ká máa ṣe ìkà. Ẹ ṣé ó yẹ kó tẹ bá bọ́ sórí kínní ẹ eléyìí, ẹlòmíì máa sọ̀rọ̀ sọ̀rọ̀, ó máa ṣe àìdá, àti rò pé ah, tóun bá ṣàìdá, àwọn tó help ẹ máa sá lọ. Wọn ò lè sá lọ. Kí nǹkan tó lè dópò fẹ́ help á jẹ́ pé ọgbọ́n ti help ẹ nìyẹn. Oore máa ń wọ́ toore ni. Ẹgbọ́n mi kan tí mo sọ fún yín, oore ó máa ń wọ́ toore. Ẹlòmíì wà àtijọ́ tán ti bì, ó máa gbà ní kí pé kò lówó, ó lówó, ó máa tọrọ, ó dẹ̀ ní. Ẹlòmíì dẹ̀ wà àjọ tán ti bí, kò ní, ṣùgbọ́n nínú àìní ẹ̀ á sì máa fi tọrọ. Bákan méjì láyé. Ṣé wá rẹni tó ní tí kò fún yàn, ẹ má jà blame, Ọlọ́run ni ò fẹ́ràn. Ṣé wá rẹni tí ò ní tó ń fún yàn, ẹ jẹ́ ká tún dúpẹ́ fún un, nítorí pé oore ẹ̀rí tán gbé kinní wá ẹni ẹ, ṣé Lizzy ló yẹ kó jẹ́? Lizzy ti lówó. Ẹ jẹ́ kí n shock yín. Ní December 31st last year, mo ra rice tó pọ̀, mo ha fáwọn èèyàn. Mo ra ọ̀kadà, mo fáwọn èèyàn. Mo ra deep freezers, mo fáwọn èèyàn, because nígbà míì wà máa ń believe pé ah, owó tá a máa ń fún àwọn èèyàn kéékèèké, kéèyàn kúkú empower wọn kọ́ wà òkè, ó máa ń better. Mo ha rice, mo ha chicken, mo ha gbogbo ẹ̀. Mo wá délé lọ́n the 31st, mi ò ní rice, mi ò ní ata, mi ò ní oúnjẹ nínú ilé. Nígbà tó di on the 1st tí mo fẹ́ lọ ra nǹkan, ẹ lọ wo fídíò yẹn. On the 1st mo lọ sí shop mi. On the 1st mo lọ ṣe advert ilẹ̀. Ẹ lọ wo dáadáa, on the 1st of this 2020 ni mo lọ ṣe advert ilẹ̀. Ìgbà ilẹ̀ mi náà lọ ra rice sílé, tí mo ṣe lọ ra ta, tí mo ṣe lọ ra chicken. Ọlọ́mọ ẹ̀ka dorí olórí káwò dígbé tiwa lọ. Is it friend that can borrow me money? Is it friend that can push me? Is it friend that can promote me? Wàá kọ́kọ́ wò ó, o mọ̀ pé òkè ọ̀rẹ́ yìí o kò lè promote ẹ, o dẹ̀ ń bá rìn. Ọ̀rẹ́ yìí o kì í ṣe pé ó lè yẹ lówó, o dẹ̀ ń bá rìn. So you blame your circle, your friends. Then you blame people you work for. Before you ask people who you help, ask yourself, na who I work for? Pabambari, ọ̀gá pátápátá of them all, you blame people we vote for, you vote for, I vote for.
We voted them in to ease our pains. Tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bá rò ọ̀rọ̀ tí mo sọ yìí, tẹ́ ẹ blame àwọn èèyàn tí mo kà kalẹ̀ yìí, ẹ gbọ́ mi, ẹ ní máa sọ sọkúsọ débi pé ìsọkúsọ máa máa affect yín, torí ìsọkúsọ máa affect èèyàn. Gbọ́ mi dáadáa. Wọ́n á ní olówó ń ṣọ̀rí olówó, olówó máa ṣọ̀rí olówó. Kò sólòṣì, èmi ò believe pé olòṣì wà, kò sólòṣì. Máa kówó yẹn bẹ́ẹ̀ yẹn, a bẹ̀rẹ̀ sí ní break ẹ̀, ó ní 20,000. Kí la kí ni? Nígbà tí kinní ìkọ́kọ́ ṣẹlẹ̀ gbàrà, ó ní iye tí mo lọ fi róúnjẹ tí mo ha fáwọn èèyàn. Ńgbà tó di second kinní tó tún ní ká dúró sílé, ó ní iye tí mo kó jáde, 4 million cash ni mo kó jáde. Ńgbà tó di third, ó tún ní iye tí mo kó jáde. Èmi ni mo mọ iye tó ti jáde nínú àpò ara mi. A lè ṣe mọ́ lórí social media. Tá a bá fẹ́ help èèyàn sìn, àfi ká máa yọ̀yàn. Ó yà wọ gbàjọ, má sọ fún lágbájá. Ó yà wọ gbà wọ́n, má sọ fún lágbájá, because mi ò gbé jáde, omi ìgbé mi ṣe nǹkan kan. Ẹ wá wò ó, téèyàn bá ṣoore fún ẹ, tó bá jáde, tó bá sọ ìjó mọ́ àlùbáríkà tí wọ́n gangan ni. Gbogbo àwọn táwọn èèyàn ń ṣoore fún, tó bá yẹ pé wọ́n lè jáde ni, ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ti try, but táwọn èèyàn máa ṣoore fún yín, ẹ dákẹ́, ẹ ní sọ̀rọ̀. Tó bá tún wá ń sọ̀rọ̀ wọn níbi, ẹ̀yin lè máa jọba. Ó lè jẹ́ nǹkan kan lẹ́ni ẹ̀ náà máa ti ṣe tó máa pa, "Let me pay this person back." Ṣé mo fẹ́ jẹ rice àpò kan tán ni? Ẹ lọ bìlá mi ń jẹun rárá, mi ń jẹun rárá. Rice àpò kan mo lè jẹ for 50 years. Mi ń jẹun rárá, I don't eat. Kó tó délé àti ó yá ìwọ náà gbà, ó yá ìwọ náà gbà, ó yá ìwọ náà gbà. So please, I'm begging you, stop blaming people, stop hating people. Blame yourself, blame the right people in your life. Èmi mi wà yìí sìn, máa blame ara mi, máa blame àwọn òbí mi, máa blame àwọn tó súnmọ́ mi. Mi ń blame ara ta. Ẹ lè rí mi kọ́ sọ pé wọ́n ń bú àwọn èèyàn kan, ń ṣépè fáwọn èèyàn kan tí ò ṣẹ̀ mí. Ẹni tó bá ṣẹ̀ mí máa dé yín mọ́ lọ́rùn. Tó bá ṣẹ̀ mí, kí ló kèmí àti ẹ? Iṣẹ́ mi ni mò ń ṣe, kí n jójó mi, kí n tajà mi. Nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí náà sìn, àwọn kan mọ̀ wọ́n mẹ́ni tó lè bá mi raṣọ ẹni yẹn, aṣọ Lizzy, ẹmẹ́ni tó lè bá mi ralẹ̀ ẹ ilẹ̀ Lizzy, ẹmẹ́ni tó lè rà para, ẹmẹ́ni tó lè rà parun, ẹmọ tó lè ra nǹkan ẹ ní mú wọn wá. Ẹ ṣì àwọn kan ló kàn máa jókòó, ló máa wò pé olòṣì làwọn. Kò sólòṣì, because tó bá ti mú ẹ, tó bá ti lè jẹun ẹ̀kan lójúmọ́, brother mi, sister mi, ò kì í ṣòlòṣì. Nígbà tí Dangote tí ó fẹ́ donate, federal government, gbogbo àwọn olówó olówó, federal government, kí ló dé tí wọ́n ṣe donate fún àwọn individual? Nítorí pé tó bá donate, ìpìlẹ̀ máa tún padà ṣẹ́ fún wọn, ẹ máa padà bú wọn ni. Wọ́n ti ṣe rí. Ẹ lọ bèrè ẹni tó kọ́kọ́ dá pé èèyàn ń fúnyàn ní nǹkan lórí social media. Ẹ lọ bèrè, it was Lizzy Anjorin. Èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pé wọ́n ń ṣe give away lórí social media. Ẹ lọ bèrè pé ta ló kọ́kọ́ dá foundation sílẹ̀ tán fi help àwọn àkàndá èèyàn. Èmi tí mo máa tọ̀ from Ìjẹ̀bú-Igbó lọ Ìbàdàn, mo máa tọ̀ gbogbo school àwọn àkàndá èèyàn. Ńgbà tá a bẹ̀rẹ̀ give away lórí social media, a máa mú pick àwọn èèyàn kan, a máa rán wọn ní school. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ oní 500, oní 100,000, oní 200,000. Ẹ dúpẹ́. Learn how to appreciate, learn how to be thankful, be grateful, know the right people tó máa hate. Nísìnyí, ẹ mọ̀ pé mò ń ta para ẹ̀ ní lọ mú customer wá sí aṣọ ẹ̀ ní lọ mú customer yìí gbẹ̀ ní ẹ blame àwọn rẹ sórí kó tó lọ hate ara ta. Tó bá dórí social media báyìí, tó bá rí èèyàn kan, bóyá nǹkan yẹn á kọ́kọ́ wò pé, ah ah, kí ló ṣe mí? Ṣé mi ìkàwé ni? Ṣé mi ò ṣe gbá? Kọ́kọ́ wo nǹkan tó ṣe tó fi fail rẹ̀, wá wo nǹkan táwọn òbí wá ṣe. A dẹ̀ lè blame anybody, a lè blame ara wa gan, torí destiny, destiny ni. Kọ́ ló ń jẹ́ ká kọ́ àkọọ́lẹ̀ tó dáa, kọ́ ló ń dáríjì wá, kọ́ ló ń fún gbogbo wa lẹ́mìí gígùn àtòyìn. I love you. Ẹ ṣé, mo ti sọ tèmi. Tí ò bá tẹ́ lọ́rùn, lọ sọ tiẹ̀ lórí péjì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.